Kálẹ̀ o, Season One ló ń kí yín láti orí OduduwaTVRadio. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kí bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ ètò, ẹ bá máa pín ètò, ẹ bá pín kó lọ yíká torí ọ̀rọ̀ pàtàkì la mú wá. Àwọn kan wọ́n ṣe iṣẹ́ tó dáa nínú fọ́nrán yẹn, a dẹ̀ kí wọn. Wọ́n tú àṣírí àwọn agbésùmọ̀mí, àwọn ajínigbé, ibi tí wọ́n wá ń sápamọ́ sí. Ẹ níbo ló ń sápamọ́ sí o? Wọ́n sápamọ́ sínú àwọn igbó wa ní Ogun State. Ìlú tí gómìnà ẹ̀ jẹ́ Dàpọ̀ Abíọ́dún. Ẹ o. Ṣé àwọn kan máa ti ń tẹnumọ́ pé àwọn gómìnà wa ń gba $2 million lóṣooṣù láti ṣe ètò ìdáàbòbò tó ń pè ní security vote? Níbo ló ń kówó yìí sí? Ẹ̀tọ́ wa ní ká béèrè. Ẹ̀tọ́ wa ní ká béèrè. Ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká sáré wo fídíò yìí. Ẹ jẹ́ sáré wo fídíò yìí.
Trying to show you some video footages of the hideout of kidnappers here in Ogun State. Here in Ogun State, we were able to capture this with our drone cameras.
State.
So people should be mindful of their movement henceforth. Yeah, this is a hideout. This is a hideout. Can you see that? A lot of people are being detained.
Ṣé rí ibi tí wọ́n sápamọ́ sí?
All their captors, by their captors.
Àṣírí wọn tú.
Can you see what that man is trying to do? He's trying to see, to aim at this drone camera, but it's not easy. It's not easy. Because as you can see, the drone doesn't stand stable. So that is why it is not easy for them. But thank God for this discovery. Thank God for this expository. People should be very careful with their movement. Be very, very, very mindful. These are kidnappers. These are kidnappers. And this is how it is in all major forests. Please, people should be very, very careful and be very, very mindful as well. We are going to try to do more expository to ensure
Tó òun lẹ ti gbọ́ yẹn o. Ìbéèrè tẹ ẹ ní ẹ̀tọ́ láti bi gómìnà ní ìbéèrè ibi tí wọ́n ná $2 million security vote sí. Ara ta ṣe ń sọ nìyẹn, Gọ́vnà Dàpọ̀ Abíọ́dún láti ṣàlàyé fún wa báwo ló ṣe jẹ́ pé àwọn gbó wa, àwọn agbésùnmọ̀mí wà ń bẹ̀, ìjọba ò dẹ̀ mọ̀, àmọ́ àwọn tó wọ́n ní drone ni wọ́n rí kínní. Ó yẹ kí ìjọba kí wọ́n ti mójútó irú nǹkan báyìí. Kò jẹ́ kí àwọn agbésùnmọ̀mí kan máa wà nínú igbó wa kí ìjọba máa mọ̀ ń pẹ́. Àmọ́ náà ó yẹ kí wọ́n ti lò ó nu 2 million yẹn máa fi ra drone àtàwọn nǹkan bẹ́ẹ̀ yẹn àti àwọn èèyàn. Báwo lè ṣe rọrọ̀ ìṣe o? Ẹ bá dá sí o. Season One ló ń kí yín láti orí OduduwaTVRadio. Ẹ bá pín ètò yẹn ṣe wọ́n dìgbà kan náà. Ó dàbọ̀, ó dàbọ̀.